Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Nílé lóko, lẹ́yìn odi, ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, àṣírí wọn ti tú o. Àṣírí àwọn wo ló tú? Ẹ jẹ́ ká tún máa kíra wa pé a kú oríire lápá kan, nítorí pé omi tuntun ti rú, ẹja tuntun ti wọbẹ̀ nílẹ̀ kóòtù òjíire. Láti ìsìnyí lọ, àwọn àyípadà rere kan yóò bẹ̀rẹ̀ sí ní wáyé. Ẹ má bàjá o, ẹ má bínú sí o. Olóyè Sunday Ìgbòho, ẹ̀yin tẹ́ ń bínú sí arákùnrin yìí wípé ó pa yín tì, kò rí tiyín rò, ẹ̀yin tẹ̀dẹ̀ tún ṣe ìlara rẹ̀, ẹ so ewé agbéjẹ́mọ́wọ́ o, nítorí pé ẹni tí Ọlọ́run ò bá bínú sí, tí ẹ̀dá kan bá ń bínú sí, ó léwu fúrúfẹ́ ẹni bẹ́ẹ̀. Gbogbo àwọn àṣàmọ̀ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, gbogbo ìfáàrà yìí ló kún ní ìtumọ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ti di pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ lórí àwọn ènìyàn tí wọ́n ń dà wá láàmú nílẹ̀ kóòtù òjíire, lórí àwọn ènìyàn tí wọ́n ń da àwọn ènìyàn wa láàmú ní apá ìpínlẹ̀ Kwara. Àṣírí wọn tú. Kódà wọ́n ti sọ di mímọ̀ wípé ṣe rí ọjà tí wọ́n ti pa ní ìpínlẹ̀ Kwara, òun làwọn Fúlàní wọ̀nyí ń lò láti máa ṣe ìdúnàdúrà. Àwọn alámí wọn, òun ni wọ́n ń lò láti máa fún ara wọn lọ́wọ́. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu o wípé wọ́n sọ ọ́ di mímọ̀ wípé àwọn èèyàn ti wá gan náà wọ́n ń gbàbọ̀dè fún wa nílẹ̀ kóòtù òjíire. Ibi tó lè dé, a ò mọ ẹni tá a lè finú tán mọ́ báyìí lórí ọ̀rọ̀ àwọn Fúlàní àti àwọn èèyàn tí wọ́n ń bá ṣe. Gbogbo nǹkan tí mò ń sọ yìí, mò ń sọ káwa ọmọ Yorùbá lè jókòó dáadáa, ká lè mọ bí a ṣe fẹ́ mú ọ̀rọ̀ wa lókùnkúndùn. Ẹ mọ̀ wípé ní ìlú Ìbàdàn báyìí, ọba tuntun ti jẹ, Olúbàdàn tuntun ti jẹ. Ẹ̀yin èèyàn kan ẹ̀ láǹfààní láti bá wọn débẹ̀ lọ́jọ́ tá à ń wí yìí, ṣùgbọ́n màá tún mú yín lọ sí oko ìrántí bó ṣe ṣẹlẹ̀ níbi ayẹyẹ ìgbádé náà ní àná òde yìí, àbí ó ti di ìjẹta báyìí. Mẹ́wàá ṣẹlẹ̀, àwọn ọ̀rọ̀ kàbìtìkàbìtì kan wà níbẹ̀, àwọn nǹkan kan ṣẹlẹ̀ tí àwọn èèyàn ò fi àkíyèsí sí ni mo ṣe ní kí n tún mú yín wá oko rántí pẹ̀lú èyí tí mo ń sọ yìí wípé àṣírí àwọn Fúlàní, àṣírí wọn ti tú. Tí Olóyè Sunday Igboho wà nílẹ̀ o. Mo ní àlejò kan tá a jọ jíròrò lórí ọ̀rọ̀ Olóyè Sunday Igboho, lórí gbogbo àwọn nǹkan táwọn èèyàn náà tún sọ. Ẹ má jẹ́ kí n bó òpó lọ ní olóró. Ẹ jẹ́ n kọ́kọ́ fún yín ní bí àṣírí àwọn agbésùnmọ̀mí Fúlàní, àṣírí wọn ṣe tú. Ọ̀rọ̀ yẹn ló jáde o. Èèyàn kan tí ń ṣe alága ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Kwara, alága wọn ní Ìfẹ́lódún Local Government ní ìpínlẹ̀ Kwara, Haji Abdulrasheed Yusuf, òun ló sọ ọ́. Ó ní more than 98% of those kidnapped in southern part of the state are Fulani and not Yoruba as generally assumed. Ọ̀rọ̀ yìí mo fẹ́ jẹ́ ká dìmú dáadáa. Fulani are 90% of kidnap victims in Kwara South, Council Chairman. Àkọlé ìròyìn yẹn òun ni ẹ̀rí gbàgàdàgbàgàdà báyìí: Fulani are 90%, 98% of kidnap victims in Kwara South, Council Chairman. The chairman of Ifelodun Local Government in Kwara State, Haji Abdulrasheed Abdulrasheed Yusuf, has disclosed that more than 90% of those kidnapped in southern part of the state are Fulani and not Yoruba as generally assumed. Yusuf made the revelation while featuring on the Nigerian Union of Journalists Correspondent Chapel News Keg program held at the council secretariat in Ilorin. Ẹ wá gbọ́ o. According to him, the situation become major concern after security agency confirmed to the council authority that overwhelming majority of kidnapping victims in the area were Fulani. Ṣé ń gbọ́? The council noted that intelligence reports showed that informants frequently cattle market at night pass information to criminal gang. Ìdí tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi gbé igi dínà táwọn ìjọba ìbílẹ̀ mélòó méje tí wọ́n fi gbé igi dínà ọjà yẹn nìyẹn o. Tí àwọn ìjọba ìbílẹ̀ kan fi jáde ní ìgbà náà pé láíláí o, kí wọ́n ṣí ọjà náà, wọ́n dẹ̀ fẹnu kò, wọ́n padà ṣí ọjà náà o. Ẹ jẹ́ kí n máa ṣàlàyé fún yín. He explained that seven council chairmen in Kwara State, ṣe mọ̀ pé mo sọ, senatorial district, had initially resolved to shut down all cattle market, but later reversed the decision. He stressed that the initial closure was not a mistake. Wọ́n náà ò ṣí ìgbésẹ̀ yẹn gbé o. And that the reversal was not due to pressure but based on further security assessments. Nígbà tí wọ́n fi imú fílẹ̀, wọ́n rí pé ibi ìbàyìí ni wọ́n ti ń wo wàhálà bìyí, ni wọ́n ti ń pààyàn, ni wọ́n ti ń pa, ni wọ́n ti ń kún. We shut cattle markets when we noticed that informants were using the market to exchange information with bandits. When we did that, we were able to cut down the practice. Ẹ rí, wọ́n ní àwọn rí àmójútó ṣe àwọn nǹkan wọ̀nyí. Yusuf added that the markets will eventually reopen with strict monitoring, limit their activities between 6 a.m. to 6 p.m. daily. He lamented that virtually everyone in Ifelodun had become an informant for bandits, making it difficult to know who to trust. Alága yẹn sọ pé ó ti wá le bí ó ti le koko bí ojú ẹja báyìí láti mọ ọ̀tún yàtọ̀ sósì, láti mọ àwọn èèyàn tí wọn kì í ṣe agbódegbà alamí fún àwọn agbésùmọ̀mí, torí kò sí èèyàn táwọn fẹ́ trust mọ́. Ibẹ̀ ni mo ti fẹ́ yọjú ọ̀rọ̀ tàwọn Yorùbá wípé ẹ̀yin Yorùbá tẹ́ bá ṣì ń lọ́wọ́ sí ìwà àti máa lẹ̀dí àpòpọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí, pẹ̀lú àwọn Fúlàní, ẹ̀ ní nísinmi o, nítorí ìrọ̀rùn igi òun ni ìrọ̀rùn ẹyẹ. Mi ò mọ ohun tí a fẹ́ dígbà lọ́wọ́ àwọn Fúlàní, mi mọ àǹfààní tá a fẹ́ jẹ lórí pé à ń lẹ̀dí àpòpọ̀ pẹ̀lú àwọn ará bí yìí tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Òun ni wọ́n fi wọ́n sọ di mímọ̀ láti ẹnu alága yẹn pé gbogbo èèyàn ní Ìfẹ́lódùn yìí, gbogbo wọn kódà ni wọ́n ti fẹ́ di agbódegbà alámí fáwọn agbésùmọ̀mí. Abájọ tí wọ́n ti kọ́kọ́ tako ìgbà tí wọ́n ti ọjà náà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, níbi ọwọ́ ìsàlẹ̀ yẹn, ẹ wá gbọ́ o. He listed the employment of training of 100 forest guards, the provision of 20 motorcycles for local security outfits, the distribution of 50 bulletproof vests, and the supply of modern security gadgets, among others. He added that the forest guard has also been enrolled in state health insurance scheme. He further explained that the council institution on non-indigene registration drive to create accurate data of all residents. Wọ́n ti ọ̀nà tó fẹ́ fi kápá wọn rèé o. While traditional rulers were issued identity card and official plate number to enhance community monitoring. He further linked security in Ifelodun to poor road infrastructure, noting that kidnappers exploit bad road to carry out their operation. Ìjọba ọkùnrin bẹ̀ yẹn. Ọ̀nà tí ò dáa ní àwọn ará bíbà yìí, àwọn Fúlàní ni wọ́n ń ṣe àmúlò rẹ̀. Ẹ wá gbọ́, táwa náà bá tẹ̀lé ìṣe bí àwa náà ní forest guard, wọ́n náà máa ṣe fún wa ní ilẹ̀ kóòtù òjíire. Ẹ má jẹ́ kó bọ́ sórí tán ká tó máa sáré káàkiri o. Ìgbésẹ̀ tí alága yìí sọ pé òun lè gbé pẹ̀lú àwọn èèyàn rẹ̀ ló ti tètè gbé yìí o. Ìbá dára fáwọn ọmọ kóòtù òjíire náà Ká gbìyànjú nínú agbára tiwa, káwa náà ṣe èyí tá a lè ṣe kó tó di wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́ o. Gbogbo àwọn ọdẹ wa, gbogbo àwọn forest guard wa tó yẹ ká ró ní agbára láti ìsinmi lọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe o. Torí ẹ̀ mo ṣe sọ pé àti ibi pẹlẹbẹ ló yẹ ká ti máa mú ọ̀lẹ̀ wa jẹ. A gbọ́dọ̀ fi iná sórí òrùlé sùn. Ẹ gbọ́ bí wọ́n ṣe ń ṣe Ìfẹ́lódùn, ẹ gbọ́ bí wọ́n ṣe ń ṣe wọ́n ní ìpínlẹ̀ Kwara, ìlú baba ńlá, àwọn ìlú bẹ́ẹ̀ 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 lọ. Àwọn náà ti wá gbọ́ngbọ́n, wọ́n ti gbọ́ngbọ́n kan láti gbé gbogbo àwọn nǹkan wọ̀nyí kalẹ̀. Ọlọ́run á fún wọn ṣe, torí pé láti ibẹ̀ ni wọ́n ń gbà wọ Ọ̀ṣun, láti Ọ̀ṣun ni wọ́n ń gbà wọ Oǹdó, láti Oǹdó ni wọ́n ń gbà wọ ìpínlẹ̀ Ògùn. Àwa di tọ́nà fọ́ká. A tún fi eléyìí là wá lóye ni. Ọ̀rọ̀ yìí lọ ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ tí ọba Rasheed Adéwọ̀lú Ládọjà, Olúbàdàn tuntun, sọ lánàá. Wọ́n ní ipò tí àwọn wà yìí, ipò yìí kì í ṣe ti àwọn mọ́. Kí làwọn tó fẹ́ jèrè? Àwọn ti jèrè gbogbo nǹkan tó yẹ káwọn jèrè. Ìsìn ló yẹ kí àwọn ṣe kí ni là àwọn fẹ́ fi máa sin àwọn èèyàn àwọn ní. Ọba yìí ṣe ohun tó wú mi lórí lánàá wípé wọ́n dẹ̀ jíṣẹ́, wọn ò fi gbá bọ̀ kan nínú. Wọ́n ní ẹ bá wa dá ìpínlẹ̀ Ìbàdàn sílẹ̀. Wọ́n ní ohun táwọn èèyàn mi fẹ́ lélẹ́yìí o. He is not ashamed to say what people have sent him to say. Àwọn ọba kan a lè sọ yẹn níwájú ọba, níwájú ààrẹ, àdíẹ̀díẹ̀ la máa gbé. Ṣùgbọ́n ọba Rasheed Adéwọ̀lú, wọ́n sojú abẹ́ǹkó, wọ́n dẹ̀ tún sọ àwọn nǹkan kan tí mo rí tó yẹ kó jẹ́ àwòkọ́ṣe rere fún gbogbo àwọn ọba tó kù tí wọ́n wà níbi ìpéjọpọ̀ yìí lọ́jọ́ tí à ń wí yìí. Kì í ọba yìí sọ wípé kì í ṣe wípé a máa wọkọ̀ bọ̀gìnì, ipò tá a dì mọ́, kì í ṣe ká gbẹ́sẹ̀ lóbìnrin, kì í ṣe ká gbẹ́sẹ̀ lé nǹkan. Ọba yìí ó ṣe orientation yẹn, wọ́n la àwọn ènìyàn, àwọn ọba wa, wọ́n dẹ̀ fún àwọn aláṣẹ wa, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní ọ̀nà kan tàbí lọ́nà kejì, wọ́n ránṣẹ́ sí àwọn náà wípé báyìí ló ṣe ń ṣe wá, ohun táwa fẹ́ rèé, àwọn ọ̀nà wa tó ti di wọ́n mẹ́nu wọ́n ní ká pèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́ wa. Ọ̀rọ̀ yẹn pọ̀. Ọ̀rọ̀ tí ọba Adéwọ̀lú Rasheed Ládọjà, ọ̀rọ̀ tí wọ́n sọ lánàá yẹn, àwọn èèyàn kan á gbọ́dọ̀ tó bá jẹ́ pé a lè tún wò ní a tuntun wò, torí ọ̀rọ̀ tó mọ́gbọ́n dání ni, ọ̀rọ̀ tó máa ràn wá lọ́wọ́ ní nílẹ̀ kóòtù òjíire tá a bá lè tẹ̀lé àwọn ọ̀rọ̀ yìí. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, àwọn ọ̀rọ̀ ńláńlá yìí, àwọn ọ̀rọ̀ kàbí tí wọ́n sọ níwájú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bí wípé wọ́n ti ń dúró de kí ọjọ́ yìí kó wáyé ni. Tí ẹ bá notice wípé àgbóyé Olúbàdàn tuntun ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ń bá ààrẹ nóòtì ẹ̀. Ẹ̀yin tẹ́ bá wo fọ́nrán ẹ̀ rí pé wọ́n bá wọn nóòtì ẹ̀. Ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tí a lè ṣe kí ni tí a lè sọ wípé a kò fẹ́ kó dànù bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ńlá ni. Ẹ jọ̀ọ́, gbogbo yìí tí mo sọ lónìí, àṣírí wọn tó tú yìí, ẹ jẹ́ ká wá ṣe àmúlò rẹ̀ nílẹ̀ kóòtù òjire, torí èmi kọ́, torí ọ̀la ni. Mo ní àlejò kan lénìí lórí ọ̀rọ̀ Olóyè Sunday Ìgbòho náà ni. Àwọn èèyàn ti ń perí bàbá yìí, wọ́n ti ń sọ lọ́tùn pé ẹ wá gbà wá, ẹ wá ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n àwọn èèyàn kan wà, wọ́n dúró sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n ní rárá, àwọn ò ní fún láàyè láti ṣe é níbi táwa wà, igbá kan tàmẹ̀dò. Wọ́n ń ṣe ìlara Olóyè Sunday Ìgbòho. Torí ẹ̀ mo ṣe ní ẹ má bá wí, ẹ má bá jà, ẹ má bá bínú, torí ẹni tọ́lọ́run bá ti wà lẹ́yìn rẹ̀ kì í ṣe ẹni tá a lè bínú sí. Ẹ wá farabalẹ̀ kẹgbọ́n tálejò mi sọ lórí Olóyè Sunday Ìgbòho, kò ṣe má gbọ́ ni.
Mo máa ń sọ̀rọ̀ kan pé nínú ọ̀rọ̀ Yorùbá lórí, tá a bá fi ìtìjú, tá a bá fi pa òtítọ́ tì, wọ́n ní tá a bá lè sọ á dẹ̀bi, pé bójú bá ṣe pin àyọ́ àfihàn ojú ni kó bá a lè mọ̀ pé n tó ń ṣe ò dáa. Kí ló dé tí wàá dọ́jà àti òtítọ́ dọ́jà tó kùtà?
Tó wá jẹ́ pé owó lọ́wọ́ là ń rèké. Ọmọ Yorùbá, òtítọ́ wa dọ́jà òkúta, owó lọ́wọ́ la wá ń rèké. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa, bóyá wọn àdẹ̀ fi kọ́ wa ni, bóyá wa la ò mọ̀ pé irun funfun tí ń yọ lórí wa yẹn, tínú ọ̀pọ̀lọpọ̀ ń dùn sí pé àwọn ò mọ̀ pé àṣẹ ni, ló fi ṣòro láti máa parọ́ mọ́ àgbàlagbà. Ní Yorùbá fi sọ wípé ká wá dí ọ̀rọ̀ dájú, ká wá di èyí tó jẹ́ òtítọ́ nínú ẹ̀ ká dì mú. Máa tún rọ one of our brothers, mi ò ní dárúkọ yín, ṣùgbọ́n lórí péjì yín, lórí program yín, màá fẹ́ kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ wádìí òtítọ́ dáadáa, kẹ́ ẹ wádìí ọ̀rọ̀ dáadáa, kẹ́ ẹ túṣu désàlẹ̀ kòkò dáadáa, kẹ́ ẹ wá di èyí tó jẹ́ òtítọ́ mú, tẹ́yin olóyìnbó ń pè ní evidence. Torí àwọn àgbà Yorùbá náà tún sọ nínú ọ̀rọ̀ wọn wípé tọmọ bá máa dáná la ṣe ń fún ọmọ lórúkọ ọ̀tọ̀ọ̀tọ̀. Orúkọ ti tèmi yàtọ̀ sí ti tiyín, títí tí ó yàtọ̀ sí ti tèmi, torí tá a bá máa dáràn náà ni, tá a bá máa dáràn la ṣe ń fọmọ lórúkọ ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn tẹ̀ ń ṣe tó ń send ẹ̀ sí mi pé wọ́n ní àwọn bàbá Akíntóyè, olóyè Chief Sunday Ìgbòho, pé wọ́n ní wọ́n ń ṣe Yorùbá Nation mọ́, pé regional government náà tún ṣe. Àá, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Irọ́ yìí pọ̀, irọ́ bàǹtàbàǹtà yìí pọ̀. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ká tún bẹ̀rù ọjọ́ àti sùn wa. Gbogbo ẹ̀yin atúrọ̀ tàbí èlùbọ́, ṣé owó tẹ fẹ́ gbà lórí social media yìí náà ni? Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ká tún bẹ̀rù àti sùn, ká bẹ̀rù ọjọ́ alẹ́ wa. Gbogbo wa la mọ̀ àwọn tó pariwo regional government. Gbogbo wa la dẹ̀ mọ̀ àwọn tó ṣẹ̀ jáde tó ń pariwo regional government. I always say it, in part of the total freedom tí àwọn bàbá Akíntóyè àtolóyè Chief Sunday Igboho tó gbé dání, pé lára ẹ̀ ní security, security for the Yorùbás. Ẹja bìrà wa léèrè ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìrìn àjò yìí, nígbà tó lóye Chief Sunday Adéyẹmọ máa jáde síta, kí ló gbé wọn jáde síta? Ààbò fún ilẹ̀ Yorùbá, ẹ má pa àwọn èèyàn mi mọ́, ààbò fún ọmọ Yorùbá. Pé tó bá ti jẹ́ pípa ẹ máa pa ọmọ èèyàn mọ́, ẹ jẹ́ kó ní kálukú kẹ́kọ̀ọ́ ìdání. Nobody, Baba Akintoye did not support any regional government. He was not in the agenda of Baba Akintoye. Ẹ rántí, ẹni bá máa dàgbà kì í parọ́ má gbà. Ẹ mọ àwọn tó gbé regional government dání, ẹ dẹ̀ mọ àwọn tó kúrò nínú Yorùbá Nation tó ń farapọ̀pọ̀ mọ́ regional government. Tẹ́ ẹ bá rántí ọ̀rọ̀ mi, mo ti sọ kan nígbà kan, mo láwọn kan kì í ṣe media Yorùbá Nation mọ́, pé media regional government ni wọ́n, and I keep saying it pé regional government á dàbí ìgbà tí ènìyàn bá fún ara ẹ̀ sign dead warrant ẹni. Kán gbé fídíò síta níbi tí bàbá ti ń campaign fún regional government. Kán gbé fídíò síta níbi tí olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà ti ń campaign fún regional government. Ẹ má pa àwọn ènìyàn mi mọ́. Kò tí ì póṣù, ṣó ti póṣù kan ní tá a lọ sílé Ifẹ̀? Tó bá póṣù kan, kò tí ì póṣù 2 tó lóyè Ìgbòho sọ wípé òun ò ní pe Yorùbá Nation mọ́, òun mọ̀ pé Odùduwà Nation. Ọ̀tọ̀ lẹ́gbẹ́ jáde síta tẹ ní ó sọ wípé òun ò ṣe Yorùbá Nation mọ́.
Pé ní Oòduà Nation ló ń fẹ́ máa ṣe, pé Oòduà Nation, wọn àtúnṣe Oòduà Nation mọ́, ó tún di security. Security, wọn àtúnṣe security mọ́, ó tún di regional government. Kí ló dé tẹ̀ ń parọ́ mọ́mọ́ lọ́mọ? Ẹ mọ̀ pé ẹlẹ́dàá ẹni lágbára yá. Àwọn ẹ̀dá kan wà tí à ń parọ́ mọ́, àwọn ẹ̀dá kan wà tí wà á fi wọ̀ sí lọ, àwọn ẹ̀dá kan wà tí ṣe kíni tí à ń ṣe mọ̀nàfìkì fún. Àti ṣàlàyé what bring Yorùbá Nation. Inú mi dé dùn pé ní palace bàbá wa mo ní Mọdákẹ́kẹ́, Ìgbòho ṣàṣàlàyé that is what happened. Àwọn kan jáde síta pé torí kí bàbá Akíntóyè àtolóyè Ìgbòho kán lè fi rí owó gbà náà fi yí kò ní Oòduà Nation tó sọ di Yorùbá Nation. Ẹ bẹ̀rù Ọlọ́run torí ọjọ́ alẹ́ wa. Ẹ bẹ̀rù Ọlọ́run torí ọjọ́ àtisùn. Ẹ tún ní bàbá Akíntóyè ń ṣe regional government àtolóyè Ìgbòho. Àwọn kan tún send fídíò kan sí mi lálẹ́ yìí pé àwọn kan tún fọwọ́ ẹ̀ gbáyà pé bàbá Akíntóyè àti Sunday Ìgbòho, they are in support of regional government. Ah, YouTube, owó orí social media má dá nǹkan lẹ̀ o. Tá a bá torí pé kọjá wa lè tà tá a fi rọ́kun, tá a bá torí pé kọjá wa lè tà wàràwàràwàràwàrà, tó jẹ́ pé irọ́ là ń pọ́n fáwọn ọmọ èèyàn. Ẹ má gbàgbé ọ̀rọ̀ Yorùbá tó sọ wípé ẹni bá ta ìjà èèpẹ̀ á gbowó òkúta. We all know, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a rí Professor Wálé Adéníran, the former deputy to Baba Akíntóyè, àti bàbá kan tá ń pè ní Báńgbọ́pàá àti Ajíkòbí, tá ń pariwo regional government, pé regional government làwọn dìbò fún, regional government làwọn fẹ́ ṣe, àwọn ti ṣe Yorùbá Nation, àwọn ti rí pọ́npẹ́ ní títí wọn. This Professor Wálé Adéníran tó ṣò sí gbogbo ọmọ Yorùbá pé ó ti kúrò ní ọ̀dọ̀ bàbá Professor Wálé, Professor Banji Akíntóyè, pé gbàrà bó ṣe kúrò lọ́dọ̀ bàbá Professor Banji Akíntóyè, a grant interview with Dúpẹ́ Onítìrí people. Bá a bá ṣẹbọ ní ilẹ̀ Yorùbá, kì í ṣẹ̀ṣẹ̀ pé bàbá fi màálù dúdú ṣẹbọ. That is part of our believing as a Yorùbá man. Mi ò fẹ́ lọ sórí ìtàn Ajíkòbí, but mo ṣàmọ̀ pé bá mi ní Kútọ́nù, òun àti ìyá wa kan tán pè ní Simisade Koko. We all know them. Chief Imam Yorùbá, we all know them. Àwọn yẹn ló jáde síta tán sọ pé regional government, they still believe in living together. Tí ẹ bá gbàgbé ọ̀rọ̀ kan, mo ní bàbá mi kan jáde síta, they is from Ìjẹ̀ṣà land, Dr. Fapòǹdà, pé wọ́n ní wọ́n máa wọ́n kí máa retí lẹ́tà lọ́dọ̀ lọ́ọ̀yà wọn, pé everybody free to believe what is believe, and I say sorry to that, pé bàbá àwọn tó jẹ́ káwọn sọ̀rọ̀ sí yín ni wípé wọ́n ń bẹ̀lú àtẹ́lu bàbá Akíntóyè àtolóyè sí Sunday Igboho. Ní tó bá wọ oníkálukú bí gbàgbọ́, èèyàn péréte náà ní í ṣèlú. And àwọn kan sọ wípé Yorùbá Nation and Odùduwà Nation, there is nothing different in it. Àwa yìí là ń jẹ́ Yorùbá, àwa yìí náà là ń jẹ́ Odùduwà. Ìjà ló dé lórí ìdòwe. Àwọn tí ń pàtàn, àwọn ọmọ tí bàbá wọn wá láti Mali tí ń pàtàn láti dá ilẹ̀ Yorùbá rú ni. So orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn tó jáde síta tán ń pariwo regional government, bàbá Bánjí Ayílóge, you know them. That is why we are ask people they should show us the evidence níbi tí bàbá Akíntóyè ti sọ pé regional government is okay, níbi tí Sunday Igboho ti sọ pé I support regional government, but they did not condemn because they believe that All Yorùbás kò lè gbà, gbogbo wa ò lè jọ sùn kákórí ibì kan, ṣùgbọ́n ohun tí ènìyàn bá ṣe ni kẹ́ ẹ ló ṣe. Ẹ má máa pọ́nrọ́ lákìsà mọ́ kẹ́ máa sọ pé Ìgbòho àti bàbá Akíntóyè, they are in support of regional government, pé regional government náà tún sọ lénìí. Please, my brother, ẹ ṣe findings yín dáadáa. Maybe majority of you did not know the meaning of security, pé wọ́n security náà tún ṣe é sìn. Security is part of our freedom, total freedom, to show the world that we need freedom. Kí ni èrè ìdí tí a fi sọ pé security? Nítorí pé wọ́n ń pa ìran Yorùbá bí ẹni pẹran. Torí pé tí Sunday Ìgbòho bá jáde síta, bí àwọn ìbá ti pa gbogbo àwa Yorùbá tán. Àwọn tí ń gbòkèrè ń sọ̀kò ìbànújẹ́ lé ẹ, stop ṣe bẹ́ẹ̀. I want the Yoruba people to believe that Baba Professor Banji Akintoye still stand on the freedom of the Yorubas, total freedom for the Yorubas. And I want all the ọmọ káàárọ̀ oòjíire believe that Olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà still stand on the total freedom for the entire Yorùbá land. Ló fi ní pé ẹ má pa wá mọ́, pé tẹ́ ẹ bá ń pa wá, we are ready to defend ourselves, pé abẹ́ta kò ní kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. If Igbo attack Sunday Igboho, ṣó yẹ kọ́mọ Yorùbá kan tó jáde síta kó tó máa attack Sunday Igboho with lie, kẹ́ máa parọ́ mọ́? Nínú program yẹn, wọ́n ní àwọn tó ń ṣe Yorùbá nation kò yé wọn wẹ́ẹ́, but I know that Káyọ̀dé Ẹ̀mọ́lá, ọlọ́pọlọ ni wọ́n, wọn àdé ṣe bíbí ìkórè the YSDM. Bó ti jẹ́ pé àwọn tó ti jẹ́ vice YSDM to today, they betray that group, that association tán sọ wípé àwọn mọ owó tán ná sí díẹ̀, àwọn mọ nǹkan tó ṣe ń bẹ̀. But I want you to believe that YSDM still stand on total freedom for the Yorùbá. Ìkúdé Ìfẹ́lódùn ni mo fi sọ wípé ohun tí ò bá ti yé èèyàn, ènìyàn máa ń wádìí ẹ̀ ni. Yorùbá ní pé odò tí ò bá tójú ẹni kún, ó máa ń ṣòro rìn, pé ilẹ̀ tí ò bá tó tójú ẹni ṣú, òkùnkùn ẹ máa ń ṣòro rìn o. Ìfẹ́lódùn, akíkanjú, mega rally, they still believe in total freedom for the Yorùbá, tí wọ́n gbé nǹkan kan míì dání, tí wọ́n ò gbé nǹkan kan míì dání. Option A wọn, total freedom for the Yorùbá ni. Option B, total freedom for the Yorùbás. Plan A wọn, freedom for the Yorùbás. Plan B wọn, freedom for the Yorùbás. Níbo lẹ ti rí bàbá Akíntóyè, olóyè Ìgbòho, that now say that regional government? Ẹ wádìí ọ̀rọ̀ dáadáa. Mo ní àwọn méjì kan bẹ tí wọn ò gbẹ́dọ̀ ṣépè fún ìran Yorùbá. Bàbá Akíntóyè was one of them and olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Tí wọ́n bá bùjọ Yorùbá, ṣẹ̀bẹ́yìn kan sì ń sọ pé èpè Àwólẹ̀ ṣe mọ̀ pa Àwólẹ̀ o. I can say that Àwólẹ̀ did not, wọ́n Àwólẹ̀ ò ṣe wá lóore o, Àwólẹ̀ ò ṣe wá lóore, but àwọn wọ̀nyí jáde síta, they fought for the Yorùbá race, all the Yorùbá. Ìjẹ̀bú ní, Ẹ̀gbá ní, Ògùn ní, Èkìtì ní, Àkókó ní, Arígídí ní, Ìlàjẹ ní, Ìkálẹ̀ ní, Ìgbómìnà ní, Òkun ní, name it, Ọ̀yọ́ ní, Ìbàdàn ní, Ìjẹ̀ṣà ní. Tí wọ́n bá bùlù ọmọ Yorùbá tán, bùlù ọmọ káàárọ̀ oòjíire, tipẹ́tipẹ́ ní ọmọ wa lára. Ẹ wádìí ọ̀rọ̀ kẹ́ ẹ tó jáde sórí social media láti sọ̀rọ̀. Orúkọ yàtọ̀ síra wọn o.
Bóyá torí professor tájọ ń pè wọ́n. Wálé Adéníran yàtọ̀ sí Bánjí Akíntóyè. Àwọn ló ṣe kẹgbẹ́ náà ṣe jáde síta fún wọn pé ṣé àwọn ló pera wọn ní ìtẹ̀síwájú àbí bẹ́ẹ̀ kọ́? Di ìtẹ̀síwájú, àwọn kan wà náà, ìlọsíwájú ọ̀tọ̀, ìtẹ̀síwájú government làwọn ń bá lọ. Bàbá Akíntóyè still stand on total freedom for the Yorùbá race with our group. Kí la wá ń parọ́ fún? Kí la wá ń sọ tí ò ṣẹlẹ̀? Ìgbòho sọ pé ọ̀nà àti gbowó lọ́wọ́ Tinubu ló wá, wọ́n wá security káwọn náà lè máa ṣọ́ pipeline. Ìgbòho ti kọjá ní tí ń ṣọ́ pipeline, and we don't have interest in any ṣọ́ pipeline kankan. The security táwa ń pariwo lé lórí ni pé bí Fúlàní ṣe máa kúrò ní ilẹ̀ wa, tí wọn ò ní máa pa ìran Yorùbá bí ẹni pẹran, tí Yorùbá lórí ọ̀fẹ́ àti sùn bí ìgbà ìjọ wọn àná. Kì í ṣe pé kí Yorùbá dá oko lénìí kó di wàhálà. Láyé àtijọ́, lóko rice ní ìgbìmọ̀, tó bá ti dá oko rice tán, bóyá ọjọ́ mẹ́ta mẹ́ta náà máa ń wo bẹ́ẹ̀ ni, bóyá ọjọ́ márùn márùn ni, títí dé everyday ní tágùn gítá máa ṣọ́ àwọn ará bíbà bóyá wọ́n ń bọ̀ àti oko àgbàdo. That is the reason that we need security. Is part of total freedom for the Yoruba race. It is because we did not secure our land, give the Fulani opportunity to enter our land bó ṣe wù wọ́n, tí ò sẹ́ni tó mú wọn lọ́wọ́ dání, tí ò sẹ́ni tó béèrè lọ́wọ́ wọn pé ibo lẹ́ ń lọ. It is because we, the káàárọ̀ oòjíire Yorùbá, fail to defend our land lẹ́mi máa gbọ́ pé Fúlàní ti pàgọ́ sínú igbó reserve wa. By the time tẹ́ máa fi débẹ̀, wọ́n ti di, ó ti dìlú mọ́ yín lọ́wọ́. It is because we, the Yorùbás, we fail to do the right thing in the right time. Failure àwọn bàbá wa ẹjọ́ wọn àná làwọn ń pariwo lé ní pé we of nowadays, we should correct it. Tá a bá ń pariwo we want to go, we want to go, that we fail to defend ourselves and defend our land, ní tere èjì tere ni wọ́n mọ yọwọ́ wa kó láwò, tí wọ́n mọ pọ̀ ọmọ Yorùbá lẹ́yọ kọ̀ọ̀kan, tí wọ́n mọ reduce the population wa. So it is better we secure our land, we secure our life, so we can be able to continue in total freedom for the Yorùbá, entire Yorùbá race. So omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà sì ni ìjà wádìí ọ̀rọ̀ dáadáa. Sunday Igboho did not have anything to do with the regional government because he know. Baba Akintoye did not have anything to do with the regional government because they know regional government will still give Fulani access to our land and do whatever they like, torí pé a sì máa wà l'under umbrella rẹ̀ tán pè ní Nàìjíríà. And who told you that the Fulani will accept it? It is better we stand on our total freedom. Aburú tán ti ṣe wá, aburú tán ti ṣe ilẹ̀ Yorùbá, ká máa pariwo ẹ̀ kí gbogbo àgbáyé máa gbọ́. But everybody have right. Ọ̀rọ̀ Ọlọ́run kan sọ wípé ìwọ ọmọ ènìyàn, a ti fún ẹ lórí ọ̀fẹ́ láti yan èyí tó bá wù ẹ́, ikú ni tàbí ìyè. God Almighty did not force anything on us. That is why we did not condemn those people as either regional government, but don't condemn the total freedom for the Yorùbá. Ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá ó ṣùsì ilé bóyá ilé tí ó yà wọ́n ya enemy tó ń pa wọ́n ni, tàbí eléyìí tí ó fún àwọn enemy yẹn lórí ọ̀fẹ́ kán ìjọ máa gbé papọ̀ pé at any time kan tó jí wọn lágbòdànù náà. Mo wá fi àkókò yìí sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, àwọn tó sọ pé bàbá Akíntóyè support regional government, Àgbákò irọ́ ni o, àgbá kan irọ́ gidi bí àṣà àwọn Ìlọrin, àgbá kan irọ́ ni. Àwọn tó sọ pé Olóyè Ìgbòho support regional government, àgbákò irọ́ ni, àtàgbá kan irọ́ o. But they stand, don't kill Yorùbá again. Let Yoruba have opportunity to enjoy their own father's land. And every one of us know that regional government kò lè fún ìran Yorùbá ní peace. It's just like somebody that signed a death warrant. I can tell you tonight pé Professor Banji Akintoye, Chief Sunday Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà stand for the total freedom for the Yorùbá race. Ẹ má parọ́ mọ́ wọn o. Ẹ àwọn orí kan wà, àwọn ìṣẹ̀dá kan wà tí àìparọ́ mọ́ o. Ẹ má gbàgbé òwe Yorùbá tó ní ọmọdé búròkò ó bojú wẹ̀yìn, wọ́n ní kì í ṣòòjọ́ lolúwéré máa ń jà o. Ṣé gbọ́ mi? Bọ́mọ bá dẹ̀ máa dáràn, ẹ̀yin brọ́dà wa media la ṣe ń fọmọ lórúkọ ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣẹ́gun ò ní dáràn kan lọ béèrè lọ́wọ́ Ṣeun. Àlàbí ò ní dáràn kan lọ béèrè lọ́wọ́ Àlàbá. Tolú ò ní dáràn kan lọ béèrè lọ́wọ́ Tọ́pẹ́ o, because everybody have their own identity. Orúkọ ẹni dẹ̀ ní identity ẹni, orúkọ ẹni ní identity ẹni. We did not blame them. Every one of us know nígbà tí bàbá Adéníran tó fi ọ̀dọ̀ bàbá Akíntóyè ilẹ̀ ní Kútọ́nù, èmi pápápá adédèrè wọn ó di wọ̀ làbújá. Ọ̀tọ̀ náà ní bàbá Akíntóyè ló rán lọ sàbújá o. Ọjọ́ kẹta náà gbọ́ ó di wọ̀ lọ́dọ̀ Dúpẹ́ Onítìrí. Kí majority of you tó mọ̀ pé this bàbá Akíntóyè know nothing about the journey. Bá ń gbọ́ pa ó ti pẹ́ tí òun àti tẹ bá ń gbọ́ tí mo ní bàbá kan sọ pé àwọn máa kí Sunday Igboho gbowó ẹbọ, is that man that Sunday Igboho refuse pé no, a lè torí pé a fẹ́ ṣe nǹkan fáwọn ọmọ èèyàn wa, àwọn èèyàn yìí wa, ká tó máa lọ máa gba 2 million pé ṣé gbogbo àgbáyé, gbogbo ilẹ̀ Yorùbá lẹ fẹ́ ṣe ẹbọ fún ni, lẹ fẹ́ ṣètùtù fún ni. That makes Sunday Igboho became their enemy. Á pọ̀ bẹ́ẹ̀ o, àtàwọn tó wá ipò. Every one of us know the stand of Chief Imam. Ẹ̀rí wọn ń bẹ lọ́wọ́ mi bíbá, lójoojúmọ́ ni mo máa ń kó síta fún yín. Òun rèé, òun rèé, àwọn receipt òun rèé. So àwọn tó ń dì tó sì ń sọ pé ẹ we will amend the Nigeria constitution. The majority of you, let me give you one example pé wọ́n ti sọ wá di minority in the house, both senate and senator. The Fulani have upper hand. Tá bá máa amend the constitution lé ní, wọ́n á gbé kọjá, wọ́n á gbé gba ọ̀dọ̀ wọn kọjá lọ, and they are not ready. They are not what? Ready. So those people are doing regional government, they know their self. Àwọn tó dẹ̀ ń ṣe Yorùbá Odùduwà nation, they know their self. So ẹ má dàrú lúpọ̀ mọ́ ṣàpà. Àwọn tó sọ pé wọ́n lo Sunday Igboho against baba Tinubu ni, àwọn kan tó sọ pé rárá o, Sunday Igboho lọ ṣòṣèlú ni. Ẹ má dàrú lúpọ̀ mọ́ tẹ́ṣàpà. We stand for total freedom fọmọdé wa, fún àgbà wa, fọkùnrin wa. Ẹ mọ àwọn tó ń ṣe regional government, ẹ mọ àwọn tó ń pariwo kí lẹ ti ń pè é, restructuring. Tèmi àtẹ̀yìn mọ̀ pé the Fulani people will never allow it, and we do not blame those people who are doing it. Nígbà tá a jáde síta, it is because they condemn Baba Akintoye and Olóyè Ìgbòho. But bí rọba lológún ọdún, Àwọn àgbà Yorùbá ní pé ìjọ kan náà lòtítọ́ máa bá a. Ìjọ kan àti sọ fún yín, ìwà oníkálukú ni ó máa fi irú tènìyàn tó jẹ́. Àwọn kan ní àwọn yìí ń ṣe Yorùbá nation o, wọ́n yìí wà nínú nation a ní àwọn ọmọ yìí ti lọ. Ìwà oníkálukú ní ó máa polongo wọn, àtẹni tó ń ṣe tọkàn tọkàntọkàn, àtẹni tó ń ṣe ti pé òun fẹ́ ṣe kí ni, òun fẹ́ fi mórúkọ. Aago 12 ò tí ì lù, àwọn kan wọ́n ṣe ń pè mí ní nǹkan bí aago 8 yẹn ni pé wọ́n ṣe ń délé ọ̀dọ̀ wọn ní mọ́tò wọn ó ní fault lọ́nà. It is because of they want freedom for the Yoruba race. They want the Yoruba people to secure. Wọ́n fi lé wọn àtọ̀nà wọn lẹ̀. A rí àwọn tó ti dé sí Èkìtì láti ọjọ́ what, láti ọjọ́ Wednesday, tó jẹ́ pé owó ara wọn náà ná. A dẹ̀ rí àwọn kan tó jẹ́ pé wọ́n ń dá owó yẹn lójoojúmọ́ because they know they have belief in the people pé àwọn wọ̀nyí tested and taught. Àti rí àwọn tẹ́ a dá owó fún. Ìgbòho nídìí 1.6 million o, Ìgbòho nídìí 1.8 million. At the end of the day, wọ́n gbà á, wọ́n rí owó yẹn jọ, wọ́n fi ra mọ́tò fún ara wọn ni. Owó Sunday Ìgbòho gbà kọ́bọ̀ lọ́wọ́ wọn. Ah, Ìgbòho ni o, ó ṣe pé wá tán ni pé ó nídìí owó kan náà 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 náà. And then the Ìgbòho á ní, "I did not send anybody." Àìmọye owó tán forúkọ àwọn bàbá yẹn gbà. At the end of the day, tí àwọn ọmọ Yorùbá ní wọ́n gbowó wa o, wọ́n ṣe tí wọ́n fi pé táwọn bá sọ̀rọ̀ yóò bá táwọn gbé dání jẹ́. Stop blackmail them with lie. Bàbá Akíntóyè and Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá know nothing about àwọn tó ń jáde síta fún regional government, but everybody have right to choose what he like. Gbogbo wa la jọ ní ẹ̀tọ́ sí, ṣùgbọ́n tó bá yá, àwọn àgbà Yorùbá wípé oko ló máa mú àlọsùn wá. Ìtumọ̀ ìyẹn ni pé nígbà tẹ́ ẹ bá dé oko, tẹ́ ẹ ń lọ sóko, wọ́n pè bìkan ní oko àlọsùn, oko etílé. Bóyá máa délé ní, bóyá ó dẹ̀ máa tọ́là ọ̀túnla ni máa dé. Nígbà tí n bá dóko ni máa tó mọ̀ bóyá iṣẹ́ tó fẹ́ lọ ṣe lọ́wọ́ tó rò pé ó máa fọjọ́ kan ṣe tàbí ọjọ́ 2 tó gbà lọ́jọ́ bíi 3, ó dẹ̀ fẹ́ máa lọ máa bọ̀ wà kókó permanent sọ. Ní Yorùbá fi ń sọ wípé ọ̀rẹ́ ṣòtítọ́ ká lè ríjà ẹgbẹ́, ọ̀rẹ́ ṣòtítọ́ ká lè ríjà ẹgbẹ́. Ẹ yé parọ́ purọ́ níyì, ẹ̀tẹ́ ní máa ń gbẹ̀yìn ẹ̀. Tẹ́ bá máa fi Ìgbòho tajà, ẹ fi Ìgbòho tajà lọ́nà tó right. Tẹ́ bá máa fi bàbá Akíntóyè make orúkọ, ẹ fi bàbá Akíntóyè make orúkọ lọ́nà tó right. Different thing, ẹ má dà papọ̀ sójú kan. Bàbá Professor Banji Akíntóyè, Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, Káyọ̀dé Ẹ̀mọ́lá, Architect Akínọlá George, the entire YSDM, the Akikanjus, the mega rallies and the Ìfẹ́lódùn, they are still believe in total freedom for the Yorùbá, tí wọn ò dẹ̀ yẹ kúrò lórí ẹ̀, tó jẹ́ pé èròǹgbà wọn lọ́sàn-án àti lóru bí ọmọ Yorùbá ṣe máa wà ní òmìnira ara wọn, tí wọ́n Olódùmarè máa ṣèpínyà láàárín àwa àti Fúlàní, torí àwọn ti rí pé ikú tó pẹlẹ́dìyẹ kò gbẹ́dọ̀ pé léwúrẹ́. Àná ọ̀pọ̀ ń compare the Yorùbá with Burkina Faso. Ẹ kàwé náà, ẹ kàwé, kò jọra wọn. Lóòótọ́, ohun tó ń ṣe dá, ohun tó dára tó ń ṣẹlẹ̀ ní Burkina Faso, ó ń wo àwa náà, bọ̀tọ̀ omi la kọ́kọ́ máa tẹ̀ká tó tẹ̀yàn rè. Ìjọba náà change ní Burkina Faso.
Ìlú làwa sì fẹ́ gbà ń bíbà yìí. Tó bá jẹ́ pé Burkina Faso náà fẹ́ gbà lùsẹ̀ rò pé ó máa rọrùn bẹ́ẹ̀ ni. It is easy to change government jù kéènìyàn fẹ́. Orílẹ̀-èdè làwa fẹ́ gbà. A fẹ́ kúrò nínú ìgbèkùn Nàìjíríà. Lèmi fi ń sọ fáwọn èèyàn tó sọ pé a ti gba orílẹ̀-èdè pé wọ́n ń tàn wá ní Nàìjíríà sì ni wọ́n sì ń pè wá mọ́ Nàìjíríà. Ọ̀nà tí wọn ò fi ní pè wá mọ́ Nàìjíríà làwọn bàbá yẹn ń roko lọ́wọ́, torí wọ́n mọ everybody àfẹn tó bá máa tán náà mọ̀ pé ìgbèkùn ní Nàìjíríà jẹ́ fún wa. But Burkina Faso ti dúró as a nation. Bad leader náà remove tán fi tẹlómìn take over, but orílẹ̀-èdè la fẹ́ gbà. Nígbà tá a bá gbọ́ orílẹ̀-èdè tán làá ṣe máa yọ yàtọ̀. Iṣẹ́ tán ṣe ìjura wọn ó gbúpọ̀ jura wọn lọ. Ẹ jẹ́ ká fi òtítọ́ bára wa lò. We did not force anybody to believe in Oòduà nation. Either they change Oòduà nation to Yorùbá nation. Àwọn kan sọ wípé Oòduà nation ní bá wa Síjú Adé fọwọ́ sí, ńgbà tán dé náà yí bírí náà sọ di Yorùbá nation. Ẹ lọ wo anthem wa, ọmọ Oòduà dìde ni wọ́n sọ pé ọmọ Yorùbá, and we want to carry everybody along pé àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, àjòjì ọwọ́ kan gbẹ́rù dórí. And Sunday Igboho did not collect kobo on it. Gbogbo ìgbà tá à ń sọ yìí, Ìgbòho ná owó ara ẹ̀ sí struggle ni. Ìgbòho ná owó ara ẹ̀ sí ìrìn àjò yìí ni. So ẹ̀yin tẹ́ sọ pé Ìgbòho now pariwo security náà pa wọn, tó pariwo Yorùbá nation mọ́ wọn, pariwo Odùduwà nation mọ́, ẹ jókòó kẹ́ ẹ digest ọ̀rọ̀ kẹ́ ẹ tó sọ jáde lẹ́nu, kẹ́ ẹ digest ọ̀rọ̀ kẹ́ ẹ tó sọ jáde lẹ́nu. Ṣe gbọ́ mi? Ó ṣe pàtàkì o, ó ṣe pàtàkì. Bàbá mi dáre, you are welcome. Prince Adébáyọ̀ Ọba for you are welcome. Ó ṣe pàtàkì ká má kàn máa lanu, ká máa sọ̀rọ̀. Àwọn bàbá Akíntóyè ti sọ pé regional government o, wọn mo sì máa bí ẹni, mo sì máa pẹ ẹni yẹn tó pè mí yẹn. Mo fẹ́ mọ ẹni tó sọ wípé bàbá Akíntóyè àtolóyè ṣe Sunday Igboho ṣá, mo they are in support of regional government. Ó lẹ́ni yẹn tẹ̀ tó ń fọwọ́ sọ̀yà pé ẹni bá mọ àwọn méjèèjì kan. DJ YK múlẹ̀, ẹ rọra nà án. Ilé ayé yìí ò yí ṣe torí owó ẹja wowó máa ń bà ká má fi rọ́pinlẹ̀ ọ̀la, torí ẹni bá fi rọ́pinlẹ̀ ọ̀la, ìgbẹ̀yìn wọn yìí dára. Ìgbẹ̀yìn ló dẹ̀ jù, ìgbẹ̀yìn ló jù, torí ẹni bá fi tọmọlé tínú ẹ̀ ń dùn. Ọba fọrí ọba lọ́la, God bless you. Ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta, bàbá mi. Ẹni bá fi rọ́pinlẹ̀ ọ̀la tínú ẹ̀ ń dùn tó ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, nígbà tí òjò bá dé ló máa mọ̀ pé àṣedànù ló ń ṣe. Ẹ jẹ́ á máa rántí, majority of us, kì í ṣe bí àgbàlá tí ń bọ̀ o, ibi àgbàlá ń lọ. Ẹni bá parọ́ mágbà kì í tágbà o. Ẹni bá parọ́ mágbà kì í ní tí àgbà ní. Kẹ́ ẹ tó sọ̀rọ̀, kẹ́ ẹ tó parọ́ mọ́ bàbá Akíntóyè, ẹ tẹ ẹ rántí irú ewu tó ń bẹ lórí bàbá, ewu tó ń bẹ lórí bàbá yẹn, rántí kẹ́ ẹ tó parọ́ mọ́ bàbá. Tí èmi bá fẹ́ sọ̀rọ̀, I will come out with evidence. Lára àwọn ẹgbẹ́ tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé they are stand for total freedom for the Yorùbá, Mega Rally is one of them tó dúró tán. Ìfẹ́lódùn is one of them. Akíkanjú is one of them. Bàbá ìsàlẹ̀ wọn, YSDM, is one of them under the leadership Bàbá Professor Banji Akíntóyè, àwọn olóyè Chief Sunday Igboho, àwọn ẹgbẹ́ pọ̀ dáadáa o táwọn ògbójú. Àwọn ẹgbẹ́ kan tó wà tó tún jáde síta ń sìn, Global One, tí bàbá wa Patrick, ṣé Patrick ni? Yes, Patrick Akínbọ́lá, tí màmá wa kí ló Williams, kí ló orúkọ wọn yìí o, Dr. Wumi. They believe in total freedom for the Yorubas, pé ìran ọmọ káàárọ̀ oòjíire gbẹ́dọ̀ bọ́ kò nínú ìgbèkùn. Kó wá dọ̀là ká wá ní àwọn yẹn ń sìn regional government náà pariwo. For what, when they know that regional government will harm us, pé the Fulani will never allow what we call amendment or true federalism or restructuring? Òun lè gbọ́ tó ń sọ, you fight Almighty God if you fight Boko Haram. Òun lè gbọ́ tó ń sọ, Boko Haram, Miyetti Allah, Fulani herdsmen, they are freedom fighters. They know the reason tán fi kó àwọn èèyàn wá láti Senegal, láti Mali, láti Sierra Leone to take over our land. It is better we operate now for total ìpínyà, total ìpínyà, pé tá bá fẹ́ wá sọ́dọ̀ wa, wọ́n á wá gẹ́gẹ́ bí àlejò. Tá bá dẹ̀ máa wá, irúkúrú ògìrì wa ò lè máa wọlé, ògìrì irú wa, ògìrì wa ò lè máa wọlé. So please, mo kàn wá kéde fún yín ni, bóyá o bóyá professor tá ń dárúkọ yẹ, professor ló confuse ọ̀pọ̀lọpọ̀. So those people are still clamoring shad also. Ẹ ṣé bàbá mi ọba fọrí. Bóyá professor yẹ ló mú confusion wá tí ọ̀pọ̀lọpọ̀ fi ń gbé ọmọ ọba fọ́ṣun. Professor Wálé Adéníran, ṣé dókítà ni àbí bàbá bá ń gbọ́ pa? Àwa ti bá wọn ṣe meeting rí dáadáa tí mo ní ọ̀rọ̀ ń bẹ nínú mi. A bá wọn ṣe meeting nígbà tó fẹ́ ṣe election lẹ́kìtì nígbà yẹn lọ́hùn. Ọ̀rọ̀ jáde tèmi mú dání. Ajíkòbí is one of those people tó ń follow olóyè Chief Sunday Igboho. Ohun tó ṣẹlẹ̀ kò kàn mí, ṣùgbọ́n mo mọ̀, majority of us ló mọ ète àti ọ̀nà tí Chief Imam ń gbà parọ́ òun kó security jọ akíní kankan ká má pa kí wọ́n ṣe Yorùbá lè ṣe mọ́. When the Fulani starting operate now, attack the Ìgbómìnà, the Ọ̀fà, the Okun in Kwara and Kogi, Chief Imam silent. Ààrẹ àwọn security tí ló ń kó síta. So why we follow those people are deceiving us? Kí ló dé tó fi jẹ́ wípé irọ́ yẹn gangan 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 làwa ń kówó lé lórí, tí ò àwọn tó ń fi gbogbo ara ṣiṣẹ́ tán risk life wọn for entire Yorùbá race, tó jẹ́ pé àwọn yẹn làwa mú lónírọ́? Ẹ rántí pé ibi àgbà lọ́pọ̀lọpọ̀ wa ń lọ. Ẹ rántí ibi àgbà lọ́pọ̀lọpọ̀ wa ń lọ. Ẹ rántí. So ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó tàn yín jẹ. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó poison mind wọn. Àwa yìí ṣọmọ kékeré nínú ìrìn àjò yìí látàyè bàbá Heritage TV, ìyá mi Erelu Àbíkẹ́ Communication, Citizen AY, bàbá oyè, Pásítọ̀ Ìgbílé, mo ti gbàgbé orúkọ wọn yẹn, àwọn ọmọ ọba Adéjọkẹ́ Adélànwá, Lady B, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ọjọ́ àbókí ti pẹ́ tipẹ́, ó ti pẹ́. Àwọn tí ò mọ the genesis of the journey, we must not allow them láti máa pa ìtàn kítàn.
Kan jáde síta, kan present ara wọn pé they know more, they know. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n fi Yorùbá nation gòkè ní, wọ́n ń larí ìtàgbò mọ́tò orúkọ ni. I don't want to mention the name. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ń gbà ẹ́ lọ́nà tí ń pariwo Formula B, Formula B. I don't want to mention name, but àwọn kan sì dúró till today pé lábẹ́ bó ti wù kó rí, ọjọ́ la ò mọ̀, orílẹ̀-èdè wa máa dúró, tí wọn ò dẹ̀ yẹ. The Koikis, I remember, ó ti pẹ́, ó ti pẹ́. In 2020, towards the end of 2019 lọ́rọ̀ ti bẹ̀rẹ̀. 2020 ló wá gbóná dáadáa. Ọjọ́ àbókí ti pẹ́ nínú ẹ̀gún. A ti gbé wọn yẹ̀wò, a ti mọ̀ wọ́n, a mọ̀ àwọn tó jẹ́ pé they are doing it for fun. A dẹ̀ mọ̀ àwọn tó ń show passion pé ìran mi gbẹ́dọ̀ bọ́ kò nínú ìgbèkùn, tí Sunday Igboho jẹ́ kan nínú wọn. Èyí tó máa ń bínú ni pé ká gbọ́ pé Fúlàní pọ̀ ọmọ Yorùbá kan, àìdá ká gbọ́ pé Fúlàní gbé olówó Yorùbá kan, wọ́n dẹ̀ gbé wọgbó, wọ́n dẹ̀ pa á látàgbà tó gba 50 million. Ó máa ń fún Sunday Igboho ní headache pé bóòlù ọ̀bọ ṣe sórí tìǹà kí ò ṣe. A wà nínú ọ̀dọ̀ Sunday Igboho, à ń sọ̀rọ̀ nínú sitting room olóyè Sunday Igboho. Àwa ń sọ̀rọ̀ nípa àwọn ọba tán pa lẹ́kìtì. Aláyé dẹ̀ bú sẹ́kún pé kí ló ṣe Yorùbá náà, wọ́n ń pa àwọn ọba wa, ṣé àwa lè lọ fọwọ́ kan àwọn ẹ̀mí àwọn lọ́hùn ni? Wọ́n á gbọ́ba nínú palace, wọ́n á dẹ̀ pọ́n. Àwọn ọba wa ò lè rìn bó ṣe wù wọ́n mọ́ lórí ilẹ̀ bàbá wọn. Àwọn èèyàn wa ò lè rìn bó ṣe wù wọ́n lórí ilẹ̀ bàbá wọn, dẹ̀ pa wọ́n. Làwa sọ fún olóyè, ẹ take it easy, ẹ take it easy, kò sóhun tó níbẹ̀rẹ̀ tí kì í lópin. So please, ẹ máa rántí o pé abanijẹ́ ènìyàn tó bá èèyàn jẹ́ kiri. Òwe kan wípé níjọ́ tó bá ti dẹ́kun àti banijẹ́ làábà òun náà jẹ́ kanlẹ̀. Gbogbo tajà tajà, ẹ máa rántí pé ẹni bá tajà erùpẹ̀, ó di dandan kó gbowó òkúta o. Ẹ máa rántí ẹ pé ẹni bá tajà erùpẹ̀, ó di dandan kó gbowó òkúta. Ẹ̀rí ọkàn yín dà? Bàbá 92 going to 92 years, tẹ̀sí tún frame irọ́, ẹ̀ ń parọ́ ọmọ bàbá oníbàbá. Ọjà tí bàbá oníbàbá ò rà, ẹ ló rà á. Ẹ rántí, èpè kọ́ o. Ọjà tí Sunday Ìgbòho rà, tẹ́ ló rà á. Owó tí Sunday Ìgbòho gbà, tẹ́ ló gbà á. Tẹni Sunday Ìgbòho ti ń tan ọmọ Yorùbá jẹ. Ṣẹ́rí tó ṣẹlẹ̀ sí Sunday Ìgbòho láti July 1st tó fi dé tí gbogbo kún tó ṣẹlẹ̀ ní Kútọ́nù, ó máa ṣẹlẹ̀ sí yín o. Àdàbí ó jà ó jèpè, ó máa ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀yin parọ́parọ́. Owó tẹ́ bá gbà lórí social media kò ní tán ogun tó máa wọnú ayé yín. Kí ló dé tó jẹ́ pé ẹ̀jẹ̀ mọ̀dàrú tó ń bẹ nínú yín ó ṣàmú yín dàgbòrú lọ náà ni? Ṣùgbọ́n adániwáyé ò ní fún yín ṣe. Mo rò gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ jẹ́ ká máa dá òtítọ́ mọ̀ yàtọ̀ sí irọ́. Kì í ṣe gbogbo nǹkan tẹ̀ ń gbọ́ lórí social media lórí. Adẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn kan tá a sọ lánàá tán ní ẹ má dá wa lóyún, irọ́ là ń pa, irọ́ là ń pa. Ẹ̀ tí ń rí lónìí pé àwọn wọ̀nyí yìí ṣara wa. Ọkọ mi Ìgbòho, bàbá mi Ìgbòho, ẹ̀gbọ́n mi Ìgbòho, olùkọ́ mi.
Gbàgede Ìmọ̀ TV,